Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní báyìí nìsín, kí n tí ì jẹun, àwọn ti fẹ́ kákò. Omi ló ń jẹ o, bó ló ṣe fẹ́ jẹ́ báyìí? Nínú òun náà kò sówó lọ́run báyìí, òun ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀bù ní oúnjẹ fẹ́ lọ ra epo tóun máa dà sí jẹ́nẹ́tọ̀. Wọ́n bóyá tóun bá lè po sí jẹ́nẹ́tọ̀, tóun fi jẹ́nẹ́tọ̀ bá àwọn èèyàn chájì, bóyá àwọn tó máa rí sales dáadáa. Mo wá rò lọ́kàn mi pé èmi ò tí ì jẹun. Ìwọ sọ pé o fẹ́ lọ fi owó ọwọ́ rẹ fẹ́ lọ fi ra epo. Bó ṣe ṣe ń fi last time tí ó lọ fi ₦15,000 kó ẹrù, tẹ́mi ò dẹ̀ rí owó tí màá fi ₦1,000 tí màá fi ra oògùn tí mo gbé ọjọ́ tó Alẹ́ ìjọ yẹn ló wà 15,000.
Ṣé ń gbọ́? Ó ní nígbà tí ó ṣubú yẹn tó fẹ́ ra oògùn, ó níyàwó òun lọ fi ₦15,000 kó ẹrù, tóun dẹ̀ fẹ́ ra oògùn, tóun ṣubú, tóun béèrè ₦1,000 lọ́wọ́ ẹ̀, kò fún un. Ó lọ fi ₦15,000 kó ẹrù àbí ₦10,000 kó ẹrù. You understand? Ṣe àpòjú méjì bẹ́ẹ̀ yẹn? So Muyideen sìn, ó ti wá live at the detriment of the kí ló ń porúkọ ẹ̀, wife, pé his wife. So ìyàwó ẹ̀ ló máa sọ fún iye tó ń bọ́ máa fún lówó, bá fẹ́ bẹ̀rẹ̀ owó, bá nídìí owó, because wọ́n ti gba business lọ́wọ́ ẹ̀, ká ṣọ́ọ̀pù yẹn wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fún, wọ́n ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìyàwó, ṣọ́ọ̀pù lọ́wọ́ ìyàwó, wọ́n ti gbọ́ lọ́wọ́ Muyideen, wọ́n ti gbé fún ìyàwó. Ìyàwó ló ń run business. So òun ni owó ẹ̀, ọwọ́ ẹ̀ lówó wà. Tí Muyideen bá fẹ́ ná kọ́bọ̀, ọwọ́ ìyàwó ló ti máa béèrè. Wọ́n ti gba ṣòkòtò lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fún ìyàwó, wọ́n ti gbé skirt, wọ́n ti gbé lé òun ní ọwọ́. Nǹkan tó ń sọ fún wa nìyẹn o. Òun ló ń sọ, èmi kọ́ o. Ẹ máa gbọ́.
So wọ́n á ní èmi fẹ́ wẹ̀ o. Mo ṣe wá wẹ̀ tán.
Ó tún padà lọ wẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́yà tán.
Lílo nínà ojoojúmọ́, ó mà lè lọ yọrí sí ikú.
Ó ní nígbà tí òun wá ń wẹ̀ ní ẹ̀mí Ọlọ́run wá kọ sí òun, ló bá ní pé ẹ̀mí ń bájọ sọ̀rọ̀ kíjọ gbọ́, ṣóun ló tọ́ pé Jésù lẹ́mí o, àwọn ènìyàn níjọ, ẹni bá létí kò gbọ́ òye. Ó lẹ́mí yẹn kọ sóun, ó lórin yẹn ló wá wá nínú ẹ̀mí. Ó lóun wá wò pé, "Ah, ẹni bá létí kò gbọ́ o, yé ẹni bá lọ́kàn kó gbà o, e ẹ̀mí ń bájọ sọ̀rọ̀ kíjọ gbọ́, ṣe bóun ló tọ́, Jésù lẹ́mí o, àwọn ènìyàn níjọ, ẹni bá létí kò gbọ́ òye." Ẹ̀mí bá bá Muyideen sọ̀rọ̀, ẹ̀mí táǹkán wípé wá lúlù, ó máa ń ó lè fọ okùn ẹ̀mí já. Òun ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o. Ẹ máa gbọ́ o.
Ọlọ́run ní jẹ́ ká kúkú òjijì o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ kúkú àìtọ́jọ́ o.
Àmín.
Mo ní ó better kí n sá kúrò ní inú ọgbà Àgbàlá Gabriel yìí.
Nínú ọgbà Édẹ́nì.
Kó tó di wípé wọ́n fi lílù gba ẹ̀mí mi.
Kó tó di pé wọ́n fi kíni gbẹ̀mí rẹ̀. Ó ní kó tó di wípé wọ́n fi lúlù lúlù bíi ti bàrà gba ẹ̀mí òun nínú Àgbàlá Gabriel. Ṣé lúlù ẹ̀kan nìyẹn? Kì í ṣe lúlù ẹ̀kan, kódà kì í ṣe ẹ̀kejì. Ó wá ti di pé group of people tí wọ́n á nà án. Nígbà táwọn security bá nà tán, Àgbàlá Gabriel náà máa gbà náà. Ẹ máa gbọ́. Ìyá náà, ìyàwó náà máa febi pa, ó máa febi lù ú, ó máa fi bíbá sùn jẹ́ níyà. Gbogbo nǹkan ní fi ń jẹ́ níyà. Àìrọ́wọ́ yọ gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n fi ń jẹ́ níyà. Gbogbo nǹkan ni wọ́n fi ń jẹ ọmọkùnrin níyà nínú Àgbàlá Gabriel. Ẹ máa gbọ́. Ìyálájé, màá fẹ́ kó o wá analyse fídíò yìí. Fídíò yìí tí mò ń play yìí, ẹ bá mi sọ fún gbogbo àwọn speaker Àgbàlá Gabriel kí wọ́n wá analyse ẹ̀ fún wa, kí wọ́n wá tú fún wa, kí wọ́n wá sọ gbogbo tó wà nínú bí yìí pátá. Fídíò tí Oríyọmí ṣe lọ́dọ̀ Àgbàlá Gabriel níjọ́ tí ó mú Muyideen lọ, ẹ jẹ́ kí wọ́n analyse. Kò sẹ́ni kankan tó ti analyse fídíò yìí fún wa. So ẹ jẹ́ kí wọ́n wá ṣe analysis lórí fídíò yìí. Ẹ máa gbọ́ lọ. Ẹ bá mi share program yẹn jọ o.
Pàápàá mo ṣe mú, mo ṣe wẹ̀wù yẹn, mo ṣe èrò kan àti sálọ nìyẹn. Mo wá fẹ́ sá lọ, mo wá wò pé tí mo bá dójú ọ̀nà, Ìyàwó mi lè sáré wálé, fóònù ẹ̀ ní lórí bẹ́ẹ̀dì, yóò mú fóònù ẹ̀, tí ò bá ti rí mi, yóò bẹ̀rẹ̀ sí ní fi fóònù ẹ̀ trace mi káàkiri. Mo sì mú fóònù ẹ̀.
Ní eléyìí tó fi yé wa wípé this guy was in bondage nínú Àgbàlá Gabriel. Wọ́n monitor ìgbésí ayé ẹ̀ níbẹ̀ yẹn. Kò ní freedom of movement, kò ní freedom of any whatsoever, because ó ní òun wá fẹ́ jáde, òun fẹ́ kúrò ńbẹ̀. Kì í ṣe pé ó kẹ́rù, bóyá ó lọ kẹ́rù kan tí ó gbẹ́rù lórí tí wọ́n fi mọ̀ pé ó ń sá lọ. Ó fẹ́ jáde, ẹ̀rù ń bà á, ó wò pé ìyàwó òun lè pè àwọn security àbí kó máa fi fóònù lé òun, trace òun. Ó wá decide láti mú fóònù ẹ̀. Kí ló dé tírú èrò bẹ́ẹ̀ yẹn wá sí ọkàn ẹ̀, tí kì í bá ṣe wípé many things has been happening nínú ibẹ̀ yẹn? Why tí ò ṣe ní freedom of movement? Ṣé kò lè jáde nínú àgbàlá bẹ́ẹ̀ yẹn? Ẹ máa gbọ́ o, wọ́n máa rojọ́ o. Ẹ máa ríbi tí mò ń lọ o.
Nígbà tí ò bá rí fóònù tó máa fi trace mi títí tí màá fi escape mọ́ wọn lọ́wọ́, màá rí pé mo
Kí ló fà á pé, kí ló fà á ní à ń gba escape? Kí ló di pé eléyìí pé tó máa fi escape láì ṣe ẹrú? You are not in slave camp. Why tó di pé tó máa fi escape mọ́ wọn lọ́wọ́? Ẹ máa dé statement yẹn o. Gbogbo nǹkan tọmọkùnrin yìí ń sọ, ẹ máa gbọ́.
Ẹ̀mí ara mi sá.
Escape báwo? Ṣé wọn jọ jáde tẹ́lẹ̀?
Ẹ ṣé wọn jẹ́ kí n jáde tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́?
Compound náà ni wọ́n ń dé mi mọ́ tẹ́lẹ̀, wọn jẹ́ kí n jáde tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́? Ó ní wọn jẹ́ kí n jáde, inú compound náà ni wọ́n ń dẹ́ mi mọ́. Oríyọmí Hamzat sọ pé, "Ah, escape báwo? Ṣé wọn kì í jẹ́ kó jáde ni?" Ó ní wọn kì í jẹ́ kó òun jáde, inú compound ni wọ́n ń dé òun mọ́. Ní ẹni tó jẹ́ pé tẹ̀rín tọ̀yàyà lẹ lọ́ọ́ fi gbé níbi tẹ́ ẹ ti gbé, níbi tó ti ń ta ọjà títì ẹ̀, ẹ wá sọdẹ lẹ́wọ̀n nínú camp yín. Ah, no, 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 no. Ẹ wá sọ di ẹlẹ́wọ̀n nínú camp yín, ẹ wá restrict movement ẹ̀, ẹ wá kéje ẹ̀ mọ́ inú ọ̀dọ̀ yín. Muyideen ọmọ street, ọmọ ògbóró, Muyideen ọmọ ògbóró, ẹ wá gba freedom lọ́wọ́ ẹ̀, ẹ wá ń package ẹ̀ wá sórí social media fáwọn èèyàn. Kí ni intention Àgbàlá Gabriel tó fi restrict movement Muyideen sínú àgbàlá ní ọ̀dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ni intention ẹ̀? Kí ni nǹkan tó ní fún Muyideen? Kí ni reason tí Àgbàlá Gabriel tí ò fi fún Muyideen ní freedom of movement at his age? Why tó jẹ́ pé ó restrict movement ẹ̀ sínú ibẹ̀ yẹn, ní tí a dẹ̀ rí wípé tí Muyideen dẹ̀ ń sọ́njọ́ tí wọ́n lọ gbé wípé èmi èé lọ ṣọ́ọ̀ṣì, èmi mu ọtí, mò ń mu gbó, ìpè ẹ má jẹ́ kí ògógóró kó máa wá rùn pa yín nínú ṣọ́ọ̀ṣì àti sìgá. Òun èé lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa fòun lẹ̀, ibi tóun ti bá yé ayé òun mà nìyí. But you trick this man. You told him you are going to turn his life around for good. You went to, you okay? You went to adopt this guy, yeah. Ẹ lọ gbé, ẹ lọ gbé níbi tó ti ń ta ọjà ẹ̀. You promised him heaven on earth. You went to adopt him. Adoption ni mo máa pè o, ẹ jẹ́ ẹ má jẹ́ pé ní kidnapping. Ẹ lọ tán kúrò níbi tó ti ń ta ọjà ẹ̀. Ẹ ní pé ẹ máa, good afternoon, ee, àmọ̀rí tèmi nìkan, how you doing? Ẹ lọ tán kúrò níbi tó ti ń ta ọjà títí ẹ̀. Ẹ ní pé ẹ máa ní pé ẹ máa tún ilé ayé ẹ̀ ṣe, ipe kó máa bọ̀ sí àgbàlá yín, and kò tẹ̀lé yín lọ. Ẹ fún lówó kó wá, kò lọ. Níjọ́ Saturday lẹ pàdé ẹ̀, ẹni kó wá bá yín jọ Sunday, he refused to come. Ó wá ka yín lára débi wípé ìgbésí ayé Muyideen ka yín lára débi wípé ó wá dijọ́ Monday, Àgbàlá tún gbé mọ́tò sọ́nà, ó tún wá Muyideen lọ, ó wá lọ gbé débi wípé ìjọ tó gbé yẹn gan ló wá show video. Ó ti show video yẹn jọ Sunday, ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbé wá níjọ́ Monday. Láti ìgbà tí Àgbàlá Gabriel ti gbé Muyideen níjọ́ Monday yẹn Níbẹ̀ òun lẹ́ ń gbọ́ yìí pé kò jẹ́ kóun jáde, kò kí ń jẹ́ kí òun jáde, torí nígbà tó sọ yìí pé òun escape, Oríyọmí Hamzat ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé escape báwo? Ṣé wọn kì í jẹ́ kó jáde ni? Ó ní wọn kì í jẹ́ kóun jáde. Kí ló fà? Kí ló dé? Láì ṣe pé bóyá ẹrú ẹ àgbàlagbà tẹ́ gbé níbi iṣẹ́. Are you okay? Mo wà live o, torí ètò ń bọ̀ jẹ́ ń tọ́ọ̀nù kámẹ́rà. Ó fẹ́ gbẹ́rù ní mọ́tò ẹ̀, ó yá, lọ gbé.
Because the word escape yẹn ló.
Mr. Udo náà lè testify sí.
Ó tún lẹ́lẹ́rìí o, bá ń palẹ̀kùn dé náà.
Tó máa ń dúró nínú ọgbà
Bóòlù tí wọ́n mú láàyè lọ ta tẹ́tẹ́.
Lọ́tà tẹ́tẹ́. Kó tó di wípé wọ́n camp mi sí inú compound nìyẹn. Ìgbà yẹn ó ti pẹ́ díẹ̀, ó ti tó bí oṣù 2 báyìí.
Ìgbà wo ló ta bàbá Ìjẹ̀bú?
Ó ti ta tẹ́tẹ́ last.
Tí mo ta bàbá Ìjẹ̀bú last, ó ti ń tó bí, ó ti bí after 2 months, ó ti lé lóṣù 2 ṣá.
Ṣé ń gbọ́?
Ìgbà wo ló mú, ìgbà wo ló fa igbó last?
Ọ̀, ìyẹn ti pẹ́ gan. Mi tiẹ̀ lè sọ pé látìgbà tí wọ́n ti tó ti di pé mo ti dé environment.
Àgbàlá Gabriel kò mú gbó mọ́.
Àti ìgbà yẹn.
Ìgbà wo ló mú ọtí last?
Last, ó ti pẹ́. Mi tiẹ̀ mi bí tí mo bá gbóòórùn ọtí ń sìn gan, ó máa là bí ìgbẹ́ ni. Ọlọ́run ò fi yẹn sínú ayé mi. Ah, kò sí anybody, everybody, àbí ṣe pé òun àbí tí mo mú tí mà
Tẹ́tẹ́ yẹn náà, bàbá Ìjẹ̀bú.
Mọ bàbá Ìjẹ̀bú yẹn, mo ti máa ń ta nígbà pé mo máa ń jẹ owó ẹ̀, mo máa fi owó ẹ̀ rajà sí ṣọ́ọ̀bù.
Ṣé ń gbọ́?
Á fi
Ó lóun máa ń ta bàbá. Ṣé ń pé bàbá yìí ò parọ́? Ó ní bàbá Ìjẹ̀bú yẹn, ó lóun máa ń ta, ó lóun máa ń fowó yẹn ra ọjà padà sínú shop tóun bá ti ta bàbá Ìjẹ̀bú. Ẹ máa lọ ká, ẹ máa lọ káàkiri fòkìfòkì bí kẹta ìtàn. Ẹ ṣáà kó nǹkan tẹ́ fẹ́ kó kẹ palẹ̀kùndé. Kí ló dé tí box yìí wúwo tó báyìí? That's not the box. Ah, ó ti ẹ̀dá tó gbé box wá, màá máa gbé nǹkan mi lọ. Take it upstairs now. Kí Súnkànmí wá gbé kúrò ńbẹ̀ yẹn náà.
Ṣe ìyàwó mi náà ló máa sọ sí gbogbo tí mò ń ṣe tí mo fi pamọ́ fún un. So ó wá tó stage kan.
Ó lóun ò ta tẹ́tẹ́ mọ́.
Complain fún daddy pé ah, daddy pé ah, ọkọ mi máa ń fi ó play, ọkọ mi máa ń play bàbá Ìjẹ̀bú. Ìgbà wo nìyẹn? Ó ní ó ti ń ṣe tipẹ́. Daddy dẹ́ pè mí, kí ni ó sọ? Ah, mo ní kẹ́ ẹ tó rí mi ní abẹ́ bíríìjì.
Má máa sọ yẹn mọ́. Ṣé ń gbọ́? Ṣé rí i pé ìyàwó ẹ̀ lọ dáadáa, ipò ẹ̀ dá tí ń dá kò burú. Ṣé rí i pé ìyàwó ẹ̀ lè ọ̀dádá, èkó ẹ̀ dá tó dá wàhálà lẹ̀, right? Ìyàwó ẹ̀ lọ bá Àgbàlá Gabriel, lọ report ọkọ ẹ̀ pé ọkọ òun ń ta bàbá Ìjẹ̀bú. Ó wá ní pé nígbà wo nìyẹn tún bẹ̀rẹ̀? Ó wá ní pé ó ti ń ta tipẹ́tipẹ́. Ṣó yẹ yín sìn? Now, Muyideen lè máa cover up ńbẹ̀ yẹn. Ṣé wọn pé nǹkan téèyàn ti ń ṣe díẹ̀díẹ̀ lèyẹn máa fi nǹkan lẹ̀? Ṣó ti yé nǹkan tí mi sọ sìn? But ìyàwó ẹ̀ ló lọ fẹjọ́ ẹ̀sùn Àgbàlá Gabriel, right? Wípé, you okay, darling? Wípé ọkọ òun ta tẹ́tẹ́, ó lọ ta bàbá Ìjẹ̀bú. So ó wá ìgbà ó lágbàlá Gabriel wá pé òun wípé ìgbà wo nìyẹn sọ wá ní pé à pé ó ti pẹ́ òun ti ta, ó ti pẹ́ tóun ti ta, òun tóun ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà ni, pé látìgbà tó ti bá òun sọ̀rọ̀ tó ṣe pé òun ò ta mọ́. You understand? Ẹ máa gbọ́. So kí ló wá ṣẹlẹ̀?
Mo ti máa ń pè bàbá Ìjẹ̀bú yẹn. Mo ní mo máa ń jẹ́, màá fowó ẹ̀ rajà sọ̀wọ́. Tí bá tó ti ń tajà yẹn lọ nínú géètì mò ń rí lórí ọjà yẹn, màá tún máa rí ẹ̀, màá tún jẹ́.
Ó ní òun máa ń jẹ tóun bá play bàbá Ìjẹ̀bú, òun máa wá fi owó yẹn ra ọjà sọ́wọ́. You understand? Pé tóun bá ti ń ta lọ, inú gain, inú profit tóun níyẹn, òun máa ń ta, òun máa ń gain. You understand? Pé òun máa ń ta, òun máa ń gain. You okay? Okay dear, see you later. Wípé òun máa ń ta, òun máa ń gain, pé so owó yẹn ló máa fi ń rajà padà sí ọwọ́.
So pé òun máa ń jẹ dáadáa, òun máa ń jẹ ṣe pé wọ́n bá ìwọ̀nba owó tó bá ṣe fi ta náà, tó bá jẹ ìwọ̀nba owó tó bá fi ta náà ní tó bá náà ní profit ní lówó tó máa jẹ́ fi máa ṣe. So ó máa fi ń yí ọjà, ó ló dàbí second business fóun.
Second business ni mo fi ṣe ní
Ṣé ń gbọ́? Ṣé ó ti yẹ yín sìn? So ó máa ń gamble pé wẹ́ business yìí, tó bá jẹ ó jẹ, kò jẹ wẹ́, tó bá jẹ àfọwọ́ ìrajà, tí ò bá jẹ, you understand? So ó ní second business ló ń fi ṣe. Ẹ máa gbọ́.
Mọ́ mi lára láti bá
Ó ló ti mọ́ òun lára láti ta.
Kí n stop it as from today. Ah, bá fi everybody gba àwọn tó tọ́ bá fi ṣàwàdà yọ yẹn pé ah, ó ń gbé gbogbo ẹ, ó lọ ń gbé, ó lọ ń gbé pálọ̀ ní nǹkan kan. Bí èsè dé díẹ̀ mọ́ nìyẹn, bí èsè pamọ́ nìyẹn.
O táwọn láti
Mi ta mọ́ láti lọ yẹn. Bọ́ nǹkan tí mo notice lórí ọ̀rọ̀ ìyàwó mi ni pé ìyàwó mi ò kí n tètè believe mi.
Ṣé ẹ gbọ́?
Tí mo bá ní mi ò ṣe nǹkan, kò kí n tètè believe mi. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó jalè lójú èèyàn lẹ́ẹ̀kan tí ò jalè mọ́. Kẹ́ni ẹni yẹn ojú pé ó sì ń jalè náà ní
Ló sì fi ń wò ó, kò trust Muyideen.
Nǹkan tó mi rò pé ó ṣe ìyàwó mi nìyẹn. Complain tó wá ń complain fún daddy pé mo sì tún lọ pé bàbá ìyàwó yẹn, mo sì kọ́ kò wá stop complain yẹn. Débi pé ó tún ti wá gbé complain yẹn lọ bá mummy jí o.
Ṣé ń gbọ́?
Ó sì ti lọ gbé complain yẹn bá mummy jí o. Bí daddy tún ṣe yarí nìyẹn ní ìdílé mọ́ láti gbà yẹn.
Kí ló tó mi yẹn kúrò nílé nígbà tó nù?
Eyín bò.
Ẹ ṣe mọ̀ pé inú fún àyàfó ni mo fi sá kúrò nínú.
Oríyọmí ní kí lóde tí ò mẹ́yìn.
Even protocol mẹ́ta ló pàdé mi lójú ọ̀nà lórí ọ̀kadà nígbà tọ́kadà ń gbé mi lọ sí junction Olúwo lọ́sàn-án ọjọ́ yẹn, lọ́sàn-án ọjọ́ yẹn. So tí ọ̀kadà ń gbé mi lọ sí junction Olúwo, protocol mẹ́ta. Ọlọ́run ló ní kí n mú fóònù ìyàwó mi, ló ní kí n mú lọ́wọ́. Ká ní mi mú fóònù ìyàwó mi lọ́wọ́, wọ́n á ti pè ìyàwó mi nílé wípé o gbọ́.
Ṣé ń gbọ́? Ṣé rí i pé wọ́n bọ̀bọ́ yìí, wọ́n restrict ẹ̀ sínú compound yẹn ni? Ó ní Ọlọ́run ló ní pé kó mú. Ó nígbà tó ń lọ níjọ́ yẹn, ó ní protocol mẹ́ta lòún pàdé lọ́nà lórí ọ̀kadà. Ó ní pé ká ní òun mú fóònù ìyàwó òun lọ́wọ́ ni, ó ní wọ́n á ti pè ìyàwó òun láti confirm pé ṣó mọ̀ pé ọkọ òun jáde láì ṣẹlẹ̀ wọn. Ẹ má gbọ́, ìyàwó náà máa sọ̀rọ̀. Ń gbọ́.
Sọ fún ẹ pé bí ó máa monitor mi káàkiri anywhere tí mo bá fẹ́ lọ tọ̀, máa monitor mi. Mo bá fẹ́ lọ ní anything bá ó máa monitor mi. So wọ́n ní àwọn protocol yẹn ṣe ń pàdé mi lójú ọ̀nà èyí tí mo fi yẹn escape ara mi ni pé mo fẹ́ bá ìyàwó mi ra nǹkan ní junction Olúwo. Ìyàwó ẹ̀ mọ̀ pé àwọn oníyàwó mi mọ̀ pé mo
Ṣé ń gbọ́? Wọ́n tún stop ẹ̀ gan láti accuse ẹ̀ wípé níbo ló ń lọ. Ó wá lóun fẹ́ báyàwó òun ra nǹkan lólógún ẹrú ni. Wọ́n á béèrè pé ṣé ìyàwó ẹ̀ mọ̀ ìpò ń jáde? Wọ́n á ní bẹ́ẹ̀ ni, ìyàwó òun mọ̀. Ṣé ń pé ó ti mú fóònù ìyàwó kóun lé bọ́n bá tiẹ̀ pé ìyàwó gan, fóònù ò ní ring, wọn lè reach ẹ̀ láti bá sọ̀rọ̀. Irọ́ la bí Fìjàbí. Let me answer that your complaint wípé like what you are saying. Ó ní pé smile then restrict him but always go to play Baba Ijebu. Though we all said the beating is uncalled for and the person has apologized, what next you evil-minded people want after 2 months of the issue? Irolabi, you are under fake name, you understand? But let me, that's your brain, your dumb score brain, right? Let me say a word onto it. Your brain is not functioning well. If your brain is functioning well, wàá mọ̀ wípé ọmọkùnrin yìí, wọ́n ti ṣẹ̀ Démọ́lá Amúsàn, ó ṣẹ̀ sí ìṣẹ̀dá Muyideen. Tí irú ẹ̀yin burúkú èèyàn rádaràda ìkejì ajá yìí, tí ó jẹ́ wípé ẹ̀ ń support, ẹ̀ ń bash Muyideen, you keep on nailing this boy into the cross without committing any crime. When Demola met this guy, you forgotten with your ọpọlọ ẹ tí ò pé yẹn, ìwọ tó wà lọ́ndà kìíní yẹn, ọpọlọ ẹ tí ò pé, right? Tọpọlọ ẹ bá pé, wàá mọ̀ wípé Muyideen ò kì í ṣe ẹni tí Àgbàlá Gabriel tó ti Demola kó yẹ kó ṣe ọwọ́ lù in the first place, because number one, kò gbégbá bára dọ̀dọ̀ Demola.
He has his own business tí ó ń ṣe. Ìwọ tó wà lọ́ndà Irọ́lábí yẹn, bọ́pọ̀lú ẹ ó jò, ọpọlọ ẹ ti jò ló jẹ́ kó máa kọrú comment báyìí. Mi mọ iye ọmọ ọdún tó jẹ́. Ṣé èèyàn lè wá gbé wọn nídìí business ẹ tó ò tọrọ, ò bẹ̀bẹ̀ fún oore, ò bẹ̀bẹ̀, ò tọrọ, ó polówó ọjà fún yàn, ló wá wò pé, ah, mi mọ olórí, mi mọ èèyàn bí irú olórí burúkú ẹ jẹ́, bọ́yọ́kùnrin ní ẹbóbìnrin ní ẹ, kó wá máa sọ fún ẹ wípé, "I'm gonna change your life," kó wá gbé ẹ wá sórí social media, tó tan kámẹ́rà sí ẹ lójú, kó wá fi ẹ tọrọ owó. Lẹ́yìn ìgbà tó fi ẹ tọrọ owó tán, tí o ò béèrè o, o ò béèrè o, tó wá fi ẹ tọrọ owó tán, tó tún wá camp ẹ, tó o dẹ̀ sọ fún wípé, èmi o, mi ìmọ̀ bọ́yọ́kùnrin ní ẹbóbìnrin ní ẹ o, pé ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ o, mi lè má lọ party o, mo máa ń ta tẹ́tẹ́, mo ń mu ọtí o, mo ń mu sìgá, mo ń mu gbogbo ẹ o. Wọ́n tẹ̀ ẹ́, wọ́n mú ẹ lọ, wọ́n fi pé bóyá wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n ṣe mú ẹ lọ, with the hope pé à tó bá lọ́bẹ̀, ìgbésí ayé ẹ̀ máa dà, kí wọ́n máa treat ẹ báyìí, kán yẹgba tiẹ̀ wo lórí burúkú tó wà lọ́ndà Irọ́ làbí yẹn, torí olórí burúkú ni many of you. Kí ọ̀rọ̀ ẹ wá padà rí bí ọ̀rọ̀ Muyideen nìyí. Jọ torí Ọlọ́run, ọmọ 40 years old, Muyideen ti dẹja gbígbẹ tí ò ṣe é ká. Tí Muyideen bá tiẹ̀ wá ń padà lọ ta tẹ́tẹ́, ṣé owó Àgbàlá Gabriel ló ẹ̀yin tẹ́ ẹ dáwó yẹn, ṣówó yín ló fi ń ta tẹ́tẹ́ before kò tó meet Àgbàlá Gabriel? This is what he has been doing before kó tó gbé wá sórí social media wá tọrọ bára. So who a hell is Demola Amusan? Ìyálà jẹ́ ẹ ló ń bá wí, ìyá ẹ, ìyá tó bí ẹ lọ́mọ ló ń bá wí. Ìwọ tó wà lọ́ndà yẹn, lórí burúkú, olòṣì, àwọn òpònú ọlọ́pọlọ jóná. Èmi landicap, ìyá ẹ̀ landicap. Do you understand? Àwọn olórí burúkú wọn ni ìwọ tó wà lọ́ndà under platform yẹn. Olórí burúkú bí irú yín báyìí ní ò kí ń jẹ́ kí many people rí justice. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Now, bọ̀bọ́ yìí sọ pé 3 months, 2 months, 2 months going to 3 months ló ń ti mu ọtí, ló ń ti ta tẹ́tẹ́ gbẹ̀yìn. Mo fi pé that is the reason why tí wọ́n fi èèyàn ṣọ́ wípé ẹ máa monitor ẹ̀ tó bá ti ń jáde báyìí pé ó ń lọ ta bàbá Ìjẹ̀bú. Are you getting me now? So bóyá torí ẹ̀ náà ṣe monitor ẹ̀, but nevertheless, yín ò fún wọn ní right láti gba freedom lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ ni wọ́n máa ń bá gbàlagbà sọ. Ọmọ èèyàn téèyàn bí tó jẹ́ ọmọ 20 years old gan, if anything is going on pé kínní, you only advise them, you only advise them. Do you understand? So débi pé àgbàlagbà ọmọ 40 years old, ẹ wá fi àwọn ọmọ ẹ wá fi ìwọ̀n aṣọ ẹ jẹ́ kó ní movement, ó wá fi inú fo ní ẹni tó ti sọ fún ẹ pé òun lọ church. He already said it pé èmi ò lọ church o, mo ń mu gbó o, mo dẹ̀ ń ta tẹ́tẹ́, mo máa ń ta bàbá Ìjẹ̀bú. That was before you met him. The day you met him, olówó chájà ló gbà fún ẹ pé ẹ bá mi ra chájà o. Ó dẹ̀ wọ kálù ẹ, ó dẹ̀ imprison ẹ, ó dẹ̀ sọ di nǹkan míì, ó restrict, ó gba freedom lọ́wọ́ ẹ̀. That was not what you promised this guy when the day you met him. Ẹ máa gbọ́ lọ.
Títí tí mo fi ráyè dé junction wọn tí mo ráyè. So bó ṣe mo gbé ẹ̀mí ara mi sánà. So bó ṣe wá wà yìí, ẹ̀yin ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́ torí ọgbọ́n ọgbọ́n, because ẹ̀yin mi fẹ́ kú báyìí. Ẹ jọ̀ọ́, mi fẹ́ kú báyìí. Ó better mo gbégbé ayé mi lọ́nà tó dáa o, mo gbégbé ayé mi lọ́nà tí ò dáa o. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ tú mi lẹ̀ kí n lo ayé mi bó bá ṣe bí mo bá ṣe fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ sọ̀rọ̀ ẹ̀tọ́ tẹ́ bá lè ṣe fún mi.
Ṣẹ́rí orí ìkúnlẹ̀ ni Muyideen wà yẹn o. Muyideen ní pé ó wà, ó bólẹ̀ lórí ẹ bá Àgbàlá Gabriel wà ń bẹ̀.
Ó dorí kodò ní, ó gbórí lé table ni, ó gbé orí lé table ni, kò lè wojú Muyideen báyìí. Ó ní, "Ẹ ṣe ṣe ẹ rí ibi tẹ́ ẹ bá mi dé, ẹ ti ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n mo bẹ̀bẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ jẹ́ kí n lọ gbégbé ayé mi bó bá ṣe wù mí. Let me live my life the way I want. Pé please, ẹ fi ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jẹ́ ó lè ti ga ju ẹ̀mí mi lọ. Let me go and live my life the way tí mo ṣe fẹ́. Ẹ ṣé, ẹ̀yin atúnidá, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín." Ó tún fìkúnlẹ̀ sí gan pàpà pẹ̀lú ẹ̀bẹ̀, with humbleness. Ó kúnlẹ̀, ó tún bẹ̀bẹ̀, rawọ́ ẹ̀bẹ̀ ni, "Ẹ jọ̀ọ́, ẹ fàyè mi lẹ̀ fún mi, ètò ẹ ṣe tó nínú ayé mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Let me go and live my life the way I want it, the way I want it. Ẹ jọ̀ọ́." Now Oríyọmí ní ó wà okay, má worry. Ó ní kó dìde.
Ìyàwó wọn.
Ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀.
Dákun, ṣé pásítọ̀ lọ pààyàn fún ọkùnrin ní àbó olówó ni?
Àwọn fúnra wọn lọ́tọ̀ sí.
Kí ló nínú church? Owó mélòó ti bí? Kí ló wù yín lára?
Mo kàn rí wọn pé ìgbé ayé wọn ó bá ìgbé ayé tèmi.
Ṣé ń gbọ́? Ó lè.
Kí ló wà bá mú wa?
Ṣé ń gbọ́?
Kí ló sì bá mú wa?
Ó bá mu sàn. Àwọn ni wọn ò ní sùúrù.
Ṣé kìí ṣe pé torí pé ẹ ti rí pé pásítọ̀ ti ń tọ́jú máa yìí, ká jọ lọ jẹ gbogbo tí pásítọ̀ ṣe fún ìlú tẹ̀kẹ́ fẹ́?
Rárá sà, òun sì lẹ́tọ̀ wọn wájú Ọlọ́run àti ọba tápé.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣàlàyé.
Ṣé rí sà, ní ìjọ Tuesday, mo dé lálẹ́, wọ́n ní àwọn Wọ́n fi
Ṣé ń gbọ́? Oríyọmí ní pé kí ló rí lára Muyideen ẹ, pé ta ló toast? Ó ní Muyideen ló wá toast òun. But Muyideen jẹ́ káwọn mọ̀ pé ọmọbìnrin ló toast òun, you understand? But anyways, ó ní Muyideen ló toast òun. Oríyọmí wá ń béèrè lọ́wọ́ pé kí ló rí lára Muyideen tó fi gbà fún un, pé ṣé kìí ṣe pé nítorí pé ó rí pé pásítọ̀ tí ń tọ́jú ẹ̀, wọ́n ti kọ́lé fún, ti ní ṣọ́ọ̀pù, ti ṣe gbogbo ẹ̀. Ó ní rárá, ó ní ìgbésí ayé rẹ̀ bá tòun mu. Ó ní ìgbésí ayé Muyideen, ó ló bá tòun mu, ó ní ṣe sí rẹ̀ ó bá ti tòun mu. Kí ló wá ṣẹlẹ̀ tíyàwó Muyideen ó tẹ̀lé Muyideen gbò ní kó ká lọ? Where is the love? Where is the love they promised each other? Now ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Wọ́n ṣí later, wọ́n ṣílẹ̀kùn, wọ́n láwọn fẹ́ sí wọn, kí n lọ bá wọn ra wọn lálẹ́. It was after 10. So bí mo ṣe lọ bá wọn ra ògùn ní ọ̀nà Ẹgbẹ́dá, mo dé, wọ́n jẹun, wọ́n dẹ̀ lo ògùn wọn. Ó sì ẹni kí n máa wọ́ ẹsẹ̀ wọn náírà pé àwọn máa fún mi. Wọ́n dẹ̀ ṣì pè mí, wọ́n sùn wọ́n jù, wọ́n jí, mo lọ wọ̀ wọ́n lóru, mo ṣáà lọ́wọ́ wọn wọ́n wọ̀. Báwo dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ara wọn ti better. Mo ní, "Báwo lára ẹ? Ẹ jẹun, ẹ tún lo òògùn yẹn," torí àárọ̀ àtàlẹ́ ìlú tí mo bá wọn. Bó dẹ̀ ṣe di ìta, kémi kàn stroll lọ síta, làwọn èèyàn sọ fún mi pé wọ́n rí wọn tó ń jókòó sórí ọ̀kadà, wọ́n fi ẹ̀yìn jókòó. Wọn ò lè sọ ní ti fèmí nínú ilé. Èmi wá káyà sókè ní pé bẹ́ẹ̀ ṣe ń jáde ló yẹ kẹ́ tiẹ̀ lè sọ fèmí tí mo jẹ́ ìyàwó yẹn pé mo ń bọ̀ o. 2 hours, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Ọ̀kadà tó tiẹ̀ tán ló gbé wọn lọ, mo ti ń wá nọ́mbà máa ń pè.
Now Muyideen jáde kúrò nílé láì ṣọmọdé. Wọ́n lọ rí, ó ní wọ́n sọ fóun wípé wọ́n rí ọkọ òun lórí ọ̀kadà nígbà tó ń jáde lọ. Ó wá lòun káyà sókè. Muyideen lọ for the whole day o. Muyideen kò lọ for the whole day. Muyideen went out just for within 2 hours and he came back, right? Ìyàwó ẹ̀ ti ń rojọ́, ó ti káyà sókè láì ṣe pọ́nmọ kókó ló jáde lọ. Are you getting me now? So that speaks a lot. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi monitor Muyideen káàkiri? Muyideen lọ láàrin less than 2 hours, ìyàwó ẹ̀ ti káyà sókè, ó lóun ti káyà sókè ìpè à bó tiẹ̀ ń jáde lọ, kó tiẹ̀ sọ fún un láì ṣe ọmọ àròbó, láì ṣe ọmọ kókó, ọmọ 40 years old. Ẹ máa gbọ́.
Kí Ibo náà wá lè lọ? Ṣé oògùn náà lọ rẹ̀ fún 2 hours? Wọ́n ṣe dé báyìí, wọ́n ní bolẹ̀ lẹ̀ lọ pé ẹ̀ sọ anything pé wọ́n tún wá ní. Wọ́n ní ṣo gbádùn ṣá?
Àbí?
Ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọ̀lọpọ̀.
Of course.
Mi sọ nǹkan. Wọ́n wọlé, wọ́n jẹun, wọ́n gbọ́ rédíò, wọ́n sùn. Èmi dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ọjọ́ kejì, the same thing. Wọ́n ṣe gbọ́kadà lọ. Wọ́n ní bolẹ̀ ń lọ? Ẹlẹ́sẹ̀ ń dùn yín. Tó bá yẹ kó oògùn lẹ fẹ́ lọ, oògùn ló ṣì wá yìí. Ẹ tí parí dose yín tán. Ẹ jẹ́ kí n lọ bá yín rà. Ẹni mi ìdógún pé mi ìdán original oògùn, pé pharmacy lẹ ti fẹ́ lọ rà. Ó ní ó kí oògùn wo, màá bá yín trace ẹ̀ lọ. Tí gbogbo èèyàn bá rí bẹ́ ṣe ń lọ yìí, á dàbí pé ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé kò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Wọn dá mi lóhùn, wọ́n dẹ̀ lọ. 3 hours, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mo tún dé, mo ní wọ́n gbólẹ̀ lọ. Wọ́n ní ṣo fẹ́ sọ mí dẹ́lẹ́ àrùn lé ní fẹ́ máa sún ṣọ́ mi káàkiri. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ fà. Mo lè dákẹ́, mi sọ nǹkan kan. Bó ṣe wá dalẹ́, mo wá tún rí wọn. Wọ́n ní bólẹ̀ tún lọ láì láago 8, ẹlẹ́fẹ́ lọ ra òògùn. Wọ́n ní ẹ jẹ́ kí n lọ bá yín rà á, pé maternity rè lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká lọ treat ẹsẹ̀ yín bẹ́ẹ̀. At least àmọ̀ ju nọ́ọ̀sì lọ, nọ́ọ̀sì wọn jù wá lọ. Bàtẹ́ ń ṣe nọ́ọ̀sì, èmi náà dẹ̀ ń ṣe nọ́ọ̀sì. Ẹni rárá o, Ọlọ́run má jẹ́ kẹ́ lóògùn hospital ní ti yín. Mo ṣáà wá wò.
Ẹsẹ̀ yẹn wúwo ni.
Òwú sáà, wọ́n kàn fi ẹsẹ̀ ẹ ṣí bẹ̀ ká wò wọ́n ṣí.
Orúnkún yẹn yẹn.
Wọ́n ló yẹ orókún tó yẹ sà, wọ́n fẹsẹ̀ rìn lẹ́gbẹ́dá, wọ́n fẹsẹ̀ rìn padà. Tí gbogbo èèyàn sọ fún mi kọ́kọ́ mi lẹ́gbẹ́dá. Bẹ́ẹ̀
Ṣé ń gbọ́? Wọ́n fi gbogbo èèyàn ṣọ́ ọkọ ẹni lẹ́gbẹ́dá. So ẹ fi gbogbo èèyàn ṣọ́, òun náà ń ṣọ́ kiri. Wọ́n rí lẹ́gbẹ́dá, wọ́n ti wá sọ fún ẹ pé wọ́n rí lẹ́gbẹ́dá. Ó lóun lọ rògùn, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé nbo ló ń lọ kó lọ rà wá. Ó ló lọ fún 3 hours, ó ti gbójú gbójú sókè, ó ti gbáyà sókè. Ó lọ fún 2 hours, ó ti gbáyà sókè, ó ti káyà sókè, ó ti kẹ́nu sókè, ó ti ń rojọ́ lé lórí. Ó dẹ̀ ń béèrè pé ṣé ẹ fẹ́ sọ̀ǹdẹ̀ lẹ́hàá ni? Kí ló dé? Ṣé òun ò lè move bó ṣe wò ó? Ẹ máa gbọ́ lọ. Caring wife.
Tọ́wọ́n bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa ń gbọ́ ni. Mi kì í fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu rárá, torí àwọn ni head lọ nínú ilé. Pọ̀tẹ́mi bá fi lè sọ̀rọ̀ fún wọn báyìí, Tínú wọn yẹn má máa ṣe.
Yóò depend lórí nǹkan tó bá sọ. Ọkọ nìyẹn.
Bá a ṣe wá lọ church, àárọ̀ náà mú ẹjẹ́ lọ church pé ṣèbí bí síbi ní church kí ọ kó da Ọlọ́run á dá wọlé yín. Òkè, ẹ jẹ́ kí n mú yín dání, ẹ wò ká lọ sí church. Wọ́n ní ẹsẹ̀ àwọn. Mo ní ẹsẹ̀ máa pè nǹkan tó dáa sára yín, pé èèyàn máa ń gbàdúrà pé Olúwa, àìsàn tó ń ṣe mí, Olúwa wò mí sàn nínú omi nínú ẹ̀jẹ̀ ara, nínú iṣan ara. Wọn sọ ẹni tèmi ṣáà lọ church. Bí mo ṣe wá padà dé láti church pé kí n wá wò wọ́n kí èmi tó máa padà lọ sí ṣọ́ọ̀bù. Mo kò sí nǹkan tí mi fi gbálẹ̀kùn jáde. Àyà mi ti ga sókè pé ṣé kò sí o. Wọ́n á lọ pe àwọn èèyàn pé ẹjọ́ tó bá yẹ kó òun tèmi ní tiẹ̀ lára ọwọ́ mi ò kò ṣeé gba dáadáa, káwọn èèyàn tó bá mi pariwo. Gbogbo èèyàn pariwo títí ọkọ mi ò ṣílẹ̀kùn. Mo ṣẹ̀ṣẹ̀ wá pe ọ̀rẹ́ wọn tó best wọn nígbà tá a ṣe wedding pé sà, pé àmọ́ bóyá wọ́n sùn ní o, bóyá àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, pé kán máa bọ̀ ọ́, pé bóyá kán máa tún gbóhùn sí wọn, wọ́n á ṣílẹ̀kùn. Daddy ẹ wá ní ká dúró, gbogbo àwọn táwọn fẹ́ pé ká jẹ́ káwọn lọ náà. Wọ́n ṣe gbálẹ̀kùn báyìí, wọ́n ṣílẹ̀kùn fún mi. Èmi wá jókòó síta lẹ́nu ọ̀nà. Mo wá sọ fún senior protocol, ìyẹn evangelist daddy ọ̀run, pé báyìí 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 ló ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní daddy nìkan pé wọ́n wá sínú compound. Wọ́n dẹ̀ rìn dáadáa majestically wọlé sọ̀rọ̀ daddy. Kò sí nǹkan tó ṣe wọ́n lẹ́sẹ̀ daddy. Ibi téèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Mi ò lè kí n gbọ́rọ̀ torí èèyàn Ọlọ́run lèmi, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni màá sì sọ.
Ok, so ńgbà tí ó wá pè
Wọ́n ṣe wá débì, wọ́n wá ń tì lọ sí báyìí. Gbogbo àwọn èèyàn wá sọ pé ẹ̀yin lẹ́rìn dáadáa, even lẹ́nu gate, main gate lè gbà wọlé, pé ẹ̀rìn dáadáa. Wọ́n ṣàlàyé wọ́n jókòó sílẹ̀ ilẹ̀. Wọ́n wá punish wọn. Wọ́n ṣe wá punish wọn tán.
Ṣé ń gbọ́, ìyàwó?
Ó dẹ̀ dalẹ̀, wọ́n wá.
Ó ní wọ́n punish. Wèrè ní ẹ, wèrè ní ẹ, ìyàwó Muyideen, wèrè lórúkọ ẹ̀. Ṣé n pé kò sọ wípé security na Muyideen, security na Muyideen, ìyàwó rẹ̀ dẹ̀ ń cover up fún àwọn security tí wọ́n na Muyideen, àwọn protocol security méjì tó na Muyideen, right? Ṣé ẹni kọ́kọ́ sọ̀rọ̀, ó ní wọ́n punish wọn. Then pastor dá ọkọ ẹ̀ dọ̀bálẹ̀, ó fi ní ẹgba ní iwájú ẹ̀, lójú ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ sọ pé wọ́n dẹ̀ punish wọn. Ṣé ń gbọ́? Punish ẹ̀ fún kínni? Wípé kò ṣílẹ̀kùn fún ẹ. Three is a crowd in a marriage. Irú ẹ̀kọ́ wo l'Àgbàlá Gabriel fi ń kọ́ àwọn ọmọ ìjọ ẹ̀? So you are the one ruling the marriage, you are the one controlling the marriage. Ìyàwó wa rojọ́ fún ẹ wípé à ẹ wọ́n wà ń ta, òun wà ń ta, ọkọ òun ò ṣílẹ̀kùn. The next thing tó dẹ̀ ṣe fún ni pé oníkan lọ pè wá, wọ́n dẹ̀ pèdé, wọ́n dẹ̀ pèdé, security kọ́kọ́ mu, wọ́n lù. Ìwọ mú o mú o dàdà balẹ̀, ó lù. Ìyàwó wa ń sọ ń sìn, ìyàwó sọ pé wọ́n lù mọ́ o, wọ́n lu ọkọ wọn o, ó ní wọ́n punish wọn. Ẹ máa gbọ́ dídìrín ìyàwó.
Padà lọ sí ìgboro láàyè. Ǹjẹ́ bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, bí mo ṣe rí wọn náà mú tó wọ́n dẹ̀ máa ń tẹ̀lé àwọn daddy, gbogbo protocol máa ń tẹ̀lé daddy lọ program tó máa lọ ṣe. Ìtorí bàbá Ìjẹ̀bú tán dẹ̀ máa lọ ta òní, daddy fi sọ pé tẹ bá kémi máa dúró sí ṣọ́ọ̀bù, pé tẹ bá ń tẹ̀lé àwọn kiri, ẹ̀ ní lè ráyè máa lọ bí lọ bí. Kò ṣe pé wọ́n fún wọn freedom sá wájú Ọlọ́run àti ìyàwó wọ́n free wọn gan, but ìwà tó máa ń wù ó kù díẹ̀ káàtó sí èmi gan tí mo jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Àìmọye ìgbà náà máa tì mí mọ́ta nínú ilé tí màá dúró síta. I will stay outside.
Ẹ máa gbọ́ comment àwọn èèyàn bíbá yìí. Ó ní eléyìí ní, ó ní, "This woman said her husband was punished, was punished. What nonsense talk is that?" Ẹ nìyẹn o. Ẹ torí ẹ pé ní ìyàtọ̀ tó lórí burúkú rọ́lá bí olóṣè olórí ibú tó wá bí tó wá pàkúta sí ṣòwà. Mi ò rí comment yín o, ẹ̀yin èèyàn.
Wọ́n ní àwọn tì mọ́ta ni. I was inside the rain, but mélòó mélòó mo fẹ́ máa sọ. Wọ́n ní àwọn ara àwọn circumstances tẹ́yìn máa ń là kọjá lọ.
So ìyàwó Muyideen ti ìyàwó ẹ̀ mọ́ta because
Nǹkan ló sọ yìí.
Because Muyideen ó ti ìyàwó ẹ̀ mọ́ta. I don't know the reason. Bóyá torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe ti ìyàwó ẹ̀ mọ́ta, we don't know. So ó ṣe ìyàwó ẹ̀ ló sọ yẹn pé ìyàwó òun ti òun, ọkọ òun ti òun mọ́ ìta, ó tì mọ́ta ní ọjọ́ yẹn ni ló tó dẹ̀ lògùn, ó sùn lọ. Bóyá ó ń gbọ́ pé wọ́n kanlẹ̀kùn tí ò dáhùn, you understand? Could be. But àní ọkọ àti ìyàwó nìyẹn, àwọn náà wà. That's not my business.
Ẹ ó lè sọ̀rọ̀ láti fi kọ́.
Àwọn gangan fúnra wọn ló sọ fún daddy ní ìgbà
Ó lè sọ̀rọ̀ láti fi kọ́ bàbá.
Ṣé ń gbọ́?
Àwọn gangan fúnra wọn ló sọ.
Muyideen sọ pé ó ń sọ̀rọ̀ láti fi cover ara rẹ̀. Muyideen sọ pé ó lè sọ̀rọ̀ láti fi cover ara rẹ̀, you understand? Because òun cover ń sìn, kò sọ pé wọ́n na Muyideen. Gbogbo ẹ̀yìn ọkọ ẹ̀ ló bó, kò tiẹ̀ mention ẹ̀, kò gbẹ́nu lé pé wọ́n na wọ́n dẹ̀. Ó ní wọ́n punish wọn ló sọ. Ó ní wọ́n dẹ̀ punish wọn. Ẹ máa gbọ́ orí àmì yọmí kúkú pé ẹ máa gbọ́.
Ìbéèrè yòókù ní ọ̀rẹ́ ó ti yẹn.
Ẹ ó sọ yẹn láti fi cover rẹ̀.
Àwọn gangan fúnra wọn, daddy, daddy lọ́nà pa.
Láti fi cover
Àwọn gangan fúnra wọn sọ fún daddy.
Àwọn tẹsífáyà ń pọ̀ náà.
Ẹ́.
Daddy, àwọn gangan wọn sọ fún daddy, wọn béèrè anything lọ́wọ́ wọn. Wọ́n kàn béèrè lọ́wọ́ mi pé ìyàwó ẹ̀ kọ́. Wọ́n ní láti máa sọ fún mi pé wọ́n sọ fún daddy pé àwọn tì wọ́n ta ni. Daddy wá sọ pé nínú òjò.
Iṣẹ́ kan, iṣẹ́
Daddy dáná ọmọ daddy ní ṣọ́ọ̀bù. Èmi ni ìyàwó wọn sà, wọn lè fún mi ní kí ẹ
Kò kéèyàn tí ìyàwó èèyàn máa ta.
Bí mo ṣe wà yìí sà, daddy, ẹ̀ máa gbọ́, bí mo ṣe wà ní ìparọ́ fún ọ̀bí wa ní wọ́n fẹ́ mi níyàwó. Ṣé ìgbọ́ daddy?
Ó tó blessing, ó tó blessing. Aláṣẹ ẹ ṣe. So ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti
Ẹ máa gbọ́ o, ẹ̀yin wèrè tẹ̀ ń jà.
Gbogbo ayé, gbogbo ayé. Èmi ò gbà ìfẹ́ òjòkó ẹ bá mú kí aláàjì gan because wọ́n ṣe gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, àwọn èèyàn wọ́n Bódìjà ló wà lánàá náà, ibẹ̀ ló súnmọ́ jù, so Bódìjà.
Kò sún Bódìjà mọ́jú, kò sún Bódìjà mọ́jú alásọdùn.
Àwọn èèyàn dẹ̀ fẹ́ gbé ìwé kan Ó ń pariwo lè lé wọn lórí.
Ebo ní family.
Inú mi dẹ̀ dùn. Èmi tẹ̀ ní wọ́n bá gbé lọ station. Lọ́wọ́ dà pé wọ́n máa gbé lọ sọ́dọ̀ Which is very good.
Fún kíni? Gbé lọ sí station fún kíni? Ṣé ń gbọ́?
Àwọn síwájú wa ní so.
Ṣé ń gbọ́?
Then bẹ̀rẹ̀ tó jẹ́ radio station. Then bẹ̀rẹ̀ tó jẹ́ radio station.
Ṣé ń gbọ́?
Wọ́n lè ṣe wá débẹ̀.
Ó lóun ní pé kán máa gbé lọ sí station. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo ní Muyideen ṣẹ̀ tí Àgbàlá Gabriel fi sọ wípé kí wọn bá máa kán máa gbé lọ sí station? Fún kíni? Kíni wọ́n fẹ́ lọ gbé ṣe ní station? Èèyàn lòun ò gbé ọ̀dọ̀ ẹ mọ́, ó dẹ̀ kúrò ńbẹ̀, ó dẹ̀ bọ́ sínú ọjà, ó lọ wáṣẹ́ bó ṣe máa ṣiṣẹ́ àárù tó máa fi jẹun. Wọ́n wá bá níbẹ̀, wọ́n wá kidnap ẹ̀ níbẹ̀.